Mi ni ó wà. Bí mi ò bá rí ọ o, mi ò máa ní fojú ko, mi ò máa ní fojú ko o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àádánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àádánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àádánwò ni o. Ó máa ń tutù bí àdàbà, bí omi àjípọn.
I will like save your drama.
Fìlà máa wo bẹ̀.
Ẹ káàbọ̀ mà. Yes ma. Ẹ káàbọ̀ mà.
Báwo ni?
Ah, mo rò pé ẹ ní ẹ̀ ń jáde lọ tẹ́lẹ̀ ní ẹ tún lọ mọ́ ni mà.
Ẹ mo change mind mi ni.
Ẹ káàbọ̀.
Ẹ mo ṣọ́kọ mi ṣì wà nílé.
Ẹ ṣé àwọn ọ̀gá Ẹ wọ́n wà ẹ wọ́n ti jáde, àmọ́ ó yẹ kí wọ́n tiẹ̀ ti tún ó dàbí pé wọ́n ti wọ́n.
Ẹ.
Ṣé ò ya wèrè? Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ? So òun try láti sọ fún mi pé o máa ń ṣí gate mi lẹ̀, o ò ní mọ̀gbà téèyàn wọlé, o ò dẹ̀ ní mọ̀gbà téèyàn jáde.
Ẹ à èmi ò máa ń kó lẹ́nu géètì, madam, lẹ́yìn tí bá kàn fẹ́ wọnú ilé tí mo kàn fẹ́ lọ dáwọ́ tẹ̀lẹ̀ nìkan, tí bá sì ti ń lọ, èmi ò tilẹ̀kùn, èyí fi kọ́kọ́rọ́ pamọ́.
Sori pé òrọ̀rọ̀ sọ wo bí ó díjọ́ kan fẹ́mi àti ẹ̀, ṣó ti gbọ́? Orí ẹ̀ tí ò pé yẹn.
Ẹ káàbọ̀ mà.
Ìwọ náà káàbọ̀.
Mo dáràn, tèmi padà bá mi, ọ̀gá padà kórè bú bá mi bá. Ah, wọ́n ti pa generator strike báyìí, ọ̀gá ti pa generator strike, gbogbo alájọ jẹ bọ́nàbọ̀nà ìyá lọ́wọ́ àwọn tó ti máa rí sónà àti kíni láòdù. Ẹ kí ni mo fẹ́ sọ báyìí? Kí ni kí n sọ? Kí ni kí ẹ.
Ah,
How are you?
Ah, ah. Baby.
Yeah, baby.
Baby. Ó lọ fún meeting tó lọ lọ́wọ́ ni.
Wo, àwọn tí mo fẹ́ lọ bá ṣe meeting lọ mess plans mi. In fact, kọ́ wọn wọlé gan kí n tó débẹ̀, so they decide láti wá bọ́kọ mi lé.
Okay. Ó yọ náà. Ó yọ náà. But mo rò bí ó ní pé tó bá kúrò ní ibẹ̀ pé o fẹ́ dé factory àwọn tó ń bẹ manufacture ẹ̀, o fẹ́ lọ sí ọ́fíìsì ẹ̀. Wàá dẹ́ wọn gbàgbẹ́ lọ.
Wo baby, gbogbo nǹkan tó yẹ kí n ṣe ń bẹ̀, mo lè ṣe lórí fóònù. Mi ò lọ sọ́fíìsì, ṣe bí iṣẹ́ ara mi mò ń ṣe, so kí ni big deal?
Yes.
So it's okay and it's my job.
That's true.
So,
So tired, ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́.
It's okay.
Ayé mi.
Àwọn ọmọ pè mí. Hello? Ẹ wò ó, mi ní lè wá bá yín, but wọ́n kàn make sure everything wà okay. All right. All right.
Wo baby, a máa jọ pa fóònù ni. A fẹ́ disturbance, a fẹ́ ṣe honeymoon part two. Mi ò fẹ́ disturbance. I just want to be with you.
Àwọn fẹ́ ká lọ levels.
Òrékelẹ̀ wà mí ni o.
Honeymoon part two.
Bí mi ò bá rí ọ o.
Baby.
Come on,
Ju levels for level.
Fojú ko o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àádánwò ni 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 o. Ìfẹ́ láyẹlé ó máa ń tutù bí àdàbà, bí omi àjípọn. Fìlà máa wo bẹ́ẹ̀ ni mo dé. Gèlè máa wo bẹ́ẹ̀ ni kò wé. Òrékè mi o. Ọmọ o, lèrè ayé o. Ah. Ọmọ ọmọ lèrè ayé. Mo ní láti dọlọ́mọ o. Ọmọ láti ìgbéyàwó.
Ọmọ ìgan ló yẹ ká máa pè ní tó bá jẹ́ mi ní eré eré ló ṣẹlẹ̀ sí eré. Ah, Golden Jubilee. Ah, Ọlọ́run má jẹ́ kí ọ̀gá okòrí búbá mi ń jọ kan o. Ọlọ́run má jẹ́ ọ̀gá okòrí búbá mi ń jọ kan o. Ah, Ẹ irú bí madam ṣe wọlé nísìn kankan kan ilé inú ilé gbìm. Ẹ dákun, ṣé èyí tí mi bò yọ èyí tí sọ́ọ̀tì bá wọn? Ẹ kí ni mo fẹ́ máa sọ? Bóun náà ti fẹ́ pé ajá tán ní pé kòkó tán fi ṣe. Ṣé madam ò ní béèrè pé ẹ dákun, níbo lọmọ yìí ti wọlé o? Kí mo fẹ́ máa sọ? Ìmọ̀ aká ló lọ ọlọ́mọ jẹ́ nǹkan wòrò jọ lórí pé mo kàn gbọ́ soundtrack lórí nǹkan tí ń débẹ̀. Ọ̀gá ló jẹ gbogbo àsọtẹ́ẹ̀dì ẹran àti gbogbo nǹkan ló ẹran nulẹ̀. Ha! Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ orí ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Ha! Ẹ́ Ọlọ́run kò mí yọ lọ́wọ́ yín jọ kàn sá, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ha! Olùsí ọmọ náà kò sì mọ́ kọ̀. Wọ́n mú wọlé báyìí, ibi tí mo wà yìí mo ti porí ilé tọ̀tọ̀ ẹ̀ márùn-ún ni mo lọ ń tọ̀ bó ṣe mú Tọ́pẹ́ Àlàbí wá. Bẹ́ẹ̀ ni Mọ́lámídé wò ó, wọ́n bọ̀ wí níbí wò ó, ó tún kọ mayamaya, ó tún kọ fáyàfáyà, mo ní sábà dáná sunlé.
I can do without you.
So madam, when you saw the other time, you are perfectly okay. Like seriously, nothing is wrong with you. You get, it's just that we I can rest that and you don't sleep on time. Okay? But I see, I could remember the last time you came for checkup. You guys are perfectly okay. You understand? Just to make sure you sleep on time. You understand? And everything will be fine. I can assure you that. But all the same, sha, to the clinic, màá sọ fún kan náà nurses mi kó wá fún yín láwọn oògùn kan. Ṣé you understand? Kẹ́ make sure pé ẹ lò wọ́n on time. Bá ṣe describe it fún yín láti lọ. And again, Mr. Bamisaye, ẹ jọ̀ọ́, ẹ make sure pé wọ́n parí dosage oògùn tí bá send sí wọn. Ṣé you understand? And tó bá dẹ̀ ti wà okay, she make sure she stop it on time. Oyin, and I promise you everything will be okay. Even for the fact that pé we doctors, we know pé Ọlọ́run ló ń ṣe ọmọ. You understand? We still have to like put one or two things together so that it can make it work faster. You get? I can assure you, you guys are good. So definitely you have your own kids. You understand?
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, I appreciate you, bro. Hmm?
Àti máa sùn yẹn ṣe kókó. You understand?
Ah, no, no, no.
All right, do have a wonderful day.
Oh,
All right, ẹ ṣé
All
thank you, bro.
gan.
right then.
Thank you.
Take care. Bye.
All right.
Òrékelẹ̀ wà mí ni o.
Ṣé ọ̀nà bọ́sán? Dókítà ló sọ fún yẹn sí wípé Ọlọ́run ló ń ṣọmọ. Èmi gan tí mo jọ pé mi ò kọ́. Àwọn family mi ò disturb ẹ̀, so kí ló dé tó ń fún ẹ ní stress? Tí time bá tó ìyanu àṣẹlẹ̀, mo mọ̀ pé òkè ń ṣàgàn. So,
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o.
ọdún yìí.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o.
Wáìdì àpèfẹ́ onígègé irọ́ ni. Ọmọ Ọlọ́run dáríjì mí o.
Daddy, ẹ ǹlẹ́ sà, a kú ojúmọ́ ẹ̀ní sà.
Onígègé lámbà ni. Bò ní tiẹ̀ pọ̀, bò ní pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé gbogbo nǹkan ń lọ?
Àlàáfíà ni bàbá.
Àdúpẹ́.
Mo ní kí n dé bíbá bóyá iṣẹ́ wà lẹ̀ fún mi láti bá yín ṣe kọ́jọ́ tó lọ.
Wò sí láti ẹ pọ̀ tí ẹ pọ̀ wò sí ẹ kò wá ṣiṣẹ́ ńlẹ̀ báyìí. Ẹ sọ rí ẹ̀yìn aṣọ tó bá ń fọ̀ ń jò ní gbogbo ẹ̀ ń bẹ náà létí mo kà síbẹ̀. Èmi ò lóde kan tèmi ń lọ lẹ́yìn kí n wà àyín kí n ṣe fàájì mi wájú ta àbí kí n bọ́ sí àárín ìlú kí n tún fi yún un nẹ́sẹ̀. N ò lóde tí mi kódà èmi á máa wọṣọ mi ìfọjọ́ mẹ́ta láì pààrọ̀ ẹ̀.
Iná dídá ńkọ́ àbí kí n bá yín pọn mi?
Torí ti oníná dídá mo sì lọ́bẹ̀ bẹ́ẹ̀ ni ọbẹ̀ òun lèmi wá ń gbé kaná tí ń tẹ̀bà tí ń sì ń rokà sí. Ẹ wá rí tó lómi déhùn bó bá dọ̀là ń ó pè ọ́ wà bá ń pọn mi.
Ó dáa, ó dàbọ̀.
Bá ń kílé o.
Màá máa dé bíbá yín lọ́la.
Tiẹ̀ pọ̀ tiẹ̀ pọ̀ tiẹ̀ pọ̀ tiẹ̀ pọ̀ tiẹ̀ pọ̀ tiẹ̀ pọ̀. Ikọ̀ ló rò ó, ẹ̀yìn yìí ni gèlè mọ̀. Ńgbà tó yẹ pé ẹ̀ ń gbé ẹ̀yìn 450 ẹ̀ ń gbé sórí tripod mark 3 ìgbà ó ní òní pẹ́ wọ́. Kọ́lọ́n máa ṣàánú ẹni ẹrù tó yẹ kí típà ó rù òun nìkan ni wọ́n dàrú.
Aroma, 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 baby, baby, ajijo aroma, tètè, aye, aroma, baby, baby, dance, aroma, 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 oh, oh, aroma, oh, aroma, oh, aroma, oh. Hey! Dance, baby, eh. African lady, eh. This is my African dance. This is my African dance. Dance, kokoma. Ah, eh.
Pẹ́pẹ́rẹ́ ń dà
Dàgbà sẹ́yìn yẹn ló dàgbà ń sùn.
Sexy girls, make them give me sexy girl. All the girls, make them give me sexy body.
Ẹ máa ṣe Rihanna.
All the girls, make them give me sexy girl.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kọjú wájú náà.
All the girls, make them give me sexy body.
Ẹ jẹ́ kí n select.
Yeah. Sexy mama, sexy mommy, sexy mama, sexy mommy.
Ó yá ní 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 náà níbi òkú alára gbé. Ayé ọ̀sán mi ti máa jẹ́.
Baby, baby,
Ó mọ ọkọ, ó mọ ọkọ.
baby, baby, dance aroma, aroma, aroma,
Gbogbo ọkọ ló jẹ ìjà pápá lójú mi báyìí.
aroma,
Ó yà wọ̀ ẹ lù dára yìí.
baby, dance aroma, aroma,
Ẹ wọlé sọ́kọ̀ ẹ lù dára yìí. Ẹ wọlé, ẹ wọlé, ẹ kọ́ ní dájú.
aroma,
Àwọn ọmọ
Oui, bonjour tout le monde. Je m'appelle Aloba. Aloba.
Máa
Krikata, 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 pama.
àwọn ilé ìta máa wà máa débẹ̀ tán.
Somutan. Mon ami, mon ami Sigi, mon ami, mon ami Kodi, mon ami, mon ami Pancreas. Lebele, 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 lekalema, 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 lekalema. Fuka, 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 fuka. Eva. Oui, c'est moi seul, c'est pas quelqu'un, c'est moi, Alaba, moi, ouais.
Baby, mo ń dúró díẹ̀ nínú bedroom.
Ẹ wá.
Mo ń dúró díẹ̀ nínú bedroom.
Lọ́sùn náà ló lọ́dún dé mi.
Baby, ó mọ̀ pé mi ò lè sùn náà, ṣó ti gbàgbé ni? Nǹkan tí bàbá sọ pé ká lò, I need láti lò lálẹ́ yìí now. Eh? And you need to make love to me.
Ẹ ń tì mí lọ sùn. Kí ni criteria tí mo ṣe gbọ́dọ̀ fọwọ́ kàn ẹ́ lálẹ́?
Baby, why? Kí ló dé tó ń padà sẹ́yìn now? You know now.
Wo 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 ti rẹ̀ mí. Ah, òun náà fúnra mọ traffic tí mo kó sí kí n tó débi. Wo kí n tó dé látàárọ̀, mo ti ṣe látàárọ̀, ó rẹ̀ mo kàn wá fresh air wá tà mo ṣe dúró báyìí.
Baby,
Mo wà ẹ́ sìn mo ti knock, nǹkan wọlé kí n sùn.
baby, I understand. I'll do the job. I'll be on top.
Ní àgbo tí mo bó ṣe ń lọ.
I will do. Máa ṣe nǹkan tó yẹ kí.
Wo kí ni? Ah,
Baby, jọ̀ọ́ má ṣe mọ̀ pé dandan yẹ kí ká ṣe lálẹ́ now.
dandan ni kí ni? Torí kí ni? Dandan ni kí ni? Èsì dọ́tọ̀ fún wa gan-an wọn fi kíní, wọn fi táìmù sí. À ń bọ̀sibọ̀sí àbá kan tó kàn ṣe try and error tán ní kó máa jẹ àṣejẹ kan fún mi.
Ha! Ha!
Ó jò jù mí lẹ́jà rẹ̀. Mo ti gbọ́, ó ṣáà ti jẹ́. Màá bá láyé láàárọ̀ ọ̀la, ó ti rẹ̀ mí báyìí. Rárá pọ̀ kẹ̀kẹ́ gbọ́n máa dà kan.
Baby. No! Wọ́n! Baby! Ah!
Tó oorun bá ti ń kún ẹ, ṣó ń gbọ́ mi? Kó o lọ sí guest room ní boys quarters kó o lọ sùn bẹ́ẹ̀, ó dàárọ̀.
Ah ah, ó ga ìwọ la rí láì kọ ṣẹ́ẹ̀kì yìí. Kí la ṣe fún ẹ? Ó dẹ̀ bú yẹpẹ́ lé wa dání láti jọ ọjọ́ ẹ, ó ga o.
Ẹ má bínú ọ̀rẹ́ mi, kò rí bẹ́ẹ̀.
Kò yẹ kó le tó yẹn.
Ah, kí ni?
Ọ̀rẹ́ mi.
Ó ga! Kí ló ṣẹlẹ̀?
Hey, mo miss ẹ dákú.
Mo ò lè miss mi tèmi.
Mo miss ẹ dákú.
O ò lè miss mi tó bẹ́ẹ̀ mi ṣe miss ẹ. Mo miss ẹ gan. Báwo ni kújọ́ mẹ́ta?
Ah, bọ̀ ọ̀rẹ́ mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Ṣógun láyé ni? Kí ló dé tó dé wá sá fún wa pátápátá báyìí? Ó dé wá bú yẹpẹ́ lé wa diwọ́. Tí n bá ní kí n rántí ìgbà tó ti wọ inú ilé ìgbẹ̀yìn, ó ti over 3 years. Kí ló dé? Kó lè tó yẹn.
Ah, ah, ọ̀rẹ́ mi, mo ṣáà ti bá yín sọ̀rọ̀ lórí fóònù, mo ti bẹ̀ ẹ́. Má bínú. Ẹ́.
Ẹjọ́ Bùkọ́lá náà kọ́, bóyá ọkọ ẹ̀ ni kò fẹ́ kó lọ́rẹ̀ẹ́, òótọ́ ẹ̀ lèmi gan ya ṣe sún fún ẹ kíákíá.
Ọ̀gá ìwọ kàn ń tepo sí, òun tepo sí. Ẹ ẹnu ẹni wọ́n náà wà yẹn tí wọ́n náà bá má rí wàá mọ bó ṣe rí.
Wo, dídùn ló dùn là ń bọ̀ rẹ̀ jẹ̀kọ̀ tí ilé oge tó ge jẹ. Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà? Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ má rè ni?
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí àbí mi, ẹ ṣáà má bínú. Ẹ ṣé wàá ń bọ́kọ mi jowú ní báyìí?
Ẹ́ ẹ má bínú, màá change o.
Mo ti gbọ́, tó bá sọ pé ó máa change, mo ti gbọ́.
Màá change, ọ̀rẹ́ mi ò ṣe. Ẹ̀mí ọ̀rẹ́ mi, báwo wá lọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ lórí fóònù?
Ọ̀rẹ́ mi, ìwọ gangan ni problem ara ẹ̀. Torí kò sẹ́ni tó lè bẹ̀ sọ tọ̀rọ̀ ju èmi yìí náà lọ. Wàhálà tó ń fúnra ẹ ti pọ̀ jù, tí ń stress ara ẹ jù. Ó máa ti jí láàárọ̀ pé 5 ni mo gbọ́dọ̀ tètè jí torí ó máa dáná fọ́kọ ẹ láàárọ̀ kó tó jáde kúrò nílé. Wàá tún bọ́ sí ojú ọ̀nà, wàá tún drive dé ọ́fíìsì. Tó bá tún ṣe ń bọ̀ báyìí, wàá tún máa sáré o, ọkọ mi máa jẹun o, mo gbọ́dọ̀ dáná fọ́kọ mi. Tó bá tún dé inú ilé náà, wàá tún gbálẹ̀, wàá ṣe gbá, wàá ṣáwó, wàá tún máa dáṣọ fẹ́ para ẹ̀ ni.
Ó tiẹ̀ mọ̀ nǹkan tèmi fẹ́ sọ fún ẹ pé nǹkan tó dára, ó ń fẹ́ àdúrà. Èyí tó dẹ̀kun díẹ̀ káàtó náà, ó nílò àdúrà. Bóyá àdúrà ẹ̀ ò tíì tó ni o.
Mo kúkú ń gbà á, mo ń gbàdúrà, mo ń fi àwẹ̀ gan kún. Ẹ kọ́ ló ń ṣàánú mi. Ní tíṣẹ́ tó dẹ̀ sọ yẹn, ṣebí ṣara mi ni mò ń ṣe. Tí bá ti lọ sọ́fíìsì, máa ok, oúnjẹ náà ni màá kàn dáná, màá try láti dáná fọ́kọ mi bóyá.
Iná dídá yẹn, òun gangan ni. Iná dídá gangan ni problem ibẹ̀. Èèyàn tí ó ń wá oyún tó fẹ́ lóyún tó fẹ́ bímọ, kò ń dúró ní òru o.
Irọ́ ni.
Tó bá yẹ pé o mọ̀ tẹ́lẹ̀ kó tètè ya mọ̀ lẹ́nu, wọn ò ń dúró ní òru. Ìwà dúró sínú òru, wàá dáná, wàá sẹ́fọ̀, wàá ṣe gbogbo ẹ̀, kí ló dé?
Ah, ò sọ látijọ́ yìí.
Òru ń bà nǹkan jẹ́ lára ni. Ó ti pọ̀ ju ọ̀rẹ́ mi, kò ní ìdí ọmọ ọ̀dọ̀. Bọ́kọ ẹ sọ́kẹ́ gbọ́mọ ọ̀dọ̀ kó lè máa help ẹ, wàhálà yìí ti pọ̀ jù.
Ah, mi ò mọ̀ pé ooru yẹn máa affect bó ṣe wá sọ ìyá máa wọ ọmọdọ̀ àti ẹ̀ máa gbà wá, á máa gbọ́ ọmọdọ̀ kíákíá báyìí ni.
Òru yẹn náà ni kókó bẹ̀, bá mi yọ kúrò, bá mi wá ọmọ ọ̀dọ̀ yẹn pẹ̀lẹ́.
Máa wá kókó bá mi bomi paná tó ń jó mi lábẹ́ yìí, ọ̀rẹ́ mi.
Ṣé ti àáfà yẹn? A máa lọ, a máa lọ lọ́la.
Ọ̀làkẹ̀, ọ̀rẹ́ mi á sì ní dé. Jẹ́ ká lọ lé ní àlè lọ lọ́la, ṣàánú mi ọ̀rẹ́ mi. Jẹ́ ká lọ.
Torí òòrùn tó ràn èmi ò lè wọnú ẹ o. Òru, ṣó fẹ́ kó rú bara mi jẹ́ ni? Ó fẹ́ kó rùn, ṣé o like skin mi bóyá ń rí i?
Jẹ́ ká lọ àfọ̀hún lẹ̀ sílé.
Ẹ máa Fèmí nìkan sílẹ̀, kò possible. Láìláì, àjọ máa lọ ni. Níbo?
Tó bá di àárọ̀ kùtùkùtù ọ̀la a máa lọ.
Ẹ ti plan lórí ọ̀rọ̀ ayé mi. Ó da ọlá mọ́ tán.
Ẹ wo, àfi bí ìgbà tó yẹ pé ẹ òun wẹjú ni o. Òun mò ń sìn jáde láti inú ilé ni mo gbọ́ tí aago ẹ̀ ń dún tí mo wá sáré gbé. Ẹ kódà ó wà níwájú mi báyìí. Ẹ àmọ́ ti bá sọ. Ẹ mo jí ó yẹ pé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ níṣẹ́ tó fẹ́ wá ṣe o. Ó sì lóhun ó ṣe. Ẹ àwọn oníbówó bá ti lè yọ ńbẹ̀ kò sí wàhálà. Ẹ wo kódà bó jẹ́ ọmọ ọ̀dọ̀ 12 ló bá fẹ́ wo kékeré nù. Ẹ kékeré ni ẹ kì í ṣe wàhálà rárá. Ọ fẹ́ jẹ́ ẹ̀kọ́ lọ. Ọ̀dà mo ti gbọ́, mo ti gbọ́. Ọmọ tó ṣe fún mi ẹ̀yìn kúrò lérí aago náà bí n bá ti yanjú pẹ̀lú ẹ̀hún n ó pè ọ́ padà tàbí kí wo pè mí. Ẹ̀ ó pè mí ni mo dà mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Ọ̀ká ìláyé, ọ̀ká ìláyé. Pẹ̀lẹ́.
Ẹ ṣeun bàbá, mo dúpẹ́ o. Àwọn ọmọ tí náà rà láàánú.
Ìbá mi, ìbá mi, àmọ́ ẹ̀yìn bí ìgbà wo ni wọ́n fúnra lára rí ọ̀gbáradì tó palẹ̀ ẹrù ẹ mọ́ torí kó lè wà mọ́?
Kò sígbà tí wọ́n sọ tí ò tẹ́ mi lọ́rùn. Tó bá ti yé gúngún wọn, ó ti yọ̀rẹ̀ tèmi náà.
Ẹ̀yà ajé ó tètè yọrẹ torí ohun tó bá ń sọ lórí fóònù nísìnyí pé títí ọ̀sẹ̀ tí ń bọ̀ òun ó wálé, òun ó wà mọ́ sọgbọ́.
Kò burú. Ẹ ṣeun.
Ẹ̀hẹ́n, láfikún, ṣé o mọ̀ pé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni tó ń ṣe?
A máa ṣe.
Ó ṣe.
Wọ́n bá ti máa fún mi lówó, màá ṣe.
Owó wà ń bẹ. Kò sọ́fẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́. Iṣẹ́ ni owó èèyàn bá ti ṣe ó di dandan kí èèyàn gbowó ń bẹ. Kò sí wàhálà, ìwọ máa lọ gbáradì lẹ̀.
Màá ṣe. Ẹ ṣé. Ẹ ṣé o.
Ọ̀kàrí láyé.
Màá dé bí báyìí lọ́la.
Kò káwọn òbí ẹ o, kò kí wọn o. Hello? Ẹ àwà àwà wò.
Madam,
Ẹ́ kí ló dé, àwọn mélòó la wà ń bí?
ẹ má bínú. Mo ti parí nǹkan tẹ́ ní kí n ṣe. Mo ní sọ fún yín.
Ó ti yé mi, mo ti gbọ́. Kí ló dé tó yẹn?
Ẹ má bínú mà.
Mo ti gbọ́. Rọra máa pariwo òjò o, kó rọra o. Ah, ọkọ mi.
Yeah.
Yeah, I love.
Oh, man.
Fine. How was your day?
Oh, thank God.
Are you surprised?
Wọ́n wò pé.
Wosila nìyẹn o, housemaid tí uncle bá wa wá, and Wosilat ọkọ mi ni.
It's alright. Ah, Jídé, Jídé. Pẹ̀lẹ́, káàbọ̀. Darling. Why tí o múra báyìí?
Ó máa change because màá need àti lọ get àwọn aṣọ tuntun fún ṣó get. And tó bá jẹ́ pé size kan náà lájọ wọn tí mo bá ti.
It's okay, it's okay.
Má fún anybody ní aṣọ tiẹ̀. Baguette tiẹ̀ chicken now. Because bó ṣe múra yẹn sìn ká ní àwọn àlejò tẹ̀lé ń bọ̀ sẹ́yìn, àwọn àlejò yẹn bó ṣe máa rí tó máa múra náà ni kò dẹ̀ ní speak well of us, do you understand? It's okay.
Ìwọ náà máa lọ ìgbà tó lọ dúró tó káwọ́ gbénú kọ́ báyìí.
So, Kí ló wà ló ti rìn àgbọn rẹ̀?
Pẹ̀lẹ́. Láti àwọn òdòdó wà nínú stew tó bá dẹ̀ fẹ́ òkèlè. Sáré bẹ́ẹ̀ ṣe.
Ìjòkèlè. That's not okay.
Oúnjẹ ọkọ mi.
All right then.
All right, let me just get you some wine. Please come out here.
Ẹ bá mi pè kó wá mi kó wàtà yìí sí.
Bàbá àti ìyá wa, gbogbo àníyàn yín lọ́lọ́run ti gbọ́. Ohun tó ń da, ó ń fàdúrà. Èyí tó tún kù díẹ̀ káàtó náà, ó ń fàdúrà. Ẹ jẹ́ ká bẹ̀ lọ. Afa Ahmad, Suratu Qadri, bismillah.
صلوا على النبي الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. فاعلم أنه لا إله إلا الله.
La ilaha illallah. La ilaha illallah.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha السلام لا إله المتكبر لا إله الله لا ẹgbóhùn sókè ó la ẹjá bólúwa la ilaha Allahu la ilaha la ilaha illallah. La ilaha illallah.
Osula.
Èmi rèé sà.
Fún mi ní omi. Ẹ́! Wá. Ah. For the very first time, aṣọ máa fi tiẹ̀ kẹ́. Ibo ló ti rẹ́lẹ̀? Ṣé ọ̀gá náà ló rà fún ẹ?
Bẹ́ẹ̀ni sà.
Lára owó tí mo kó fún kó fi raṣọ fún ènìyàn o.
Bẹ́ẹ̀ni sà.
Ah, that's nice. Ọ̀tọ̀ ní kó ra nǹkan fún èèyàn, ọ̀tọ̀ ní kí ó fit èèyàn. And the one náà tún mọ̀ pa combination, dotted short skirt on a transparent top. Tí màdàmú rẹ̀ sílẹ̀, I got the message. No, come you, turn, you.
Yeah! Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ṣé ò sí?
Kò sí. Kò sí. Ah! Wá, wá. Orúkọ wo ni wọ́n ń pè ẹ́ lábúlé yẹn náà?
Tí ẹ pọ̀ ní sà.
Tí ẹ pọ̀. Ah, in fact, wọ́n parọ́.
Ọ̀gá.
Ah, wàláì tọ́lá owó pọ̀ nítòótọ́.
Ọ̀rọ̀ yín ò yé mi.
No, kò sí nǹkan. Kò sí nǹkan. Máa mú remote yẹn. Ah, remote, yes. Okay, kò sí problem. Ṣé irú kìíní tó wà bẹ́ẹ̀ ó rà pé ó ti rough.
Ṣé ti bí àbí tán?
Bó ṣunú ni mo bá sọ̀rọ̀ sọ pé báyìí yóò ké. Ẹ ṣe ilé ẹ̀.
Ọ̀rẹ́ mi Bùkọ́lá tèmi nìkan ṣoṣo.
Dàkú fẹ́ fún mi lówó.
Àníkẹ́mi. Ọ̀rẹ́, sórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, mo ò dẹ̀ fẹ́ kí o rí ọ̀rọ̀ yẹn bákanbákan tàbí kó rí mi bí èèyàn burúkú. O mọ̀ pé títẹ́ náà ni mo ń ṣe every time. Ṣó mọ̀ pé àwọn Yorùbá sọ wípé tí apá ò bá ṣe ṣán mọ́, èèyàn máa ń ka sórí ni o. Wọ́n tún wá fi kún. Wọ́n ní wípé tí ìlú kan ò bá gbèyàn, èèyàn máa ń gbalẹ̀ ibòmíì lọ ni o. Ọ̀rẹ́ mi, mo feel pé Ọlọ́run ò kọ ìwà àti òǹkù bá mi ṣayé pọ̀. Bóyá kó wá ọkọ mi.
Jọ mí lójú. Owó ọ̀rọ̀ kàbìtì wo ló gbé kalẹ̀ yìí? Ó wá orúkọ ẹ, ó jọ mí lójú, like ó jọ mí lójú gidi ni. Báwo ló ṣe máa ronú? I mean, in your wildest dream, báwo ló ṣe máa rò pé mo lè fi ọkọ mi sílẹ̀? Ṣé wọ́n mọ̀ pé marriage is once in a lifetime ni? Àti pé ikú nìkan ló lè tún gbéyàwó ká. Kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀? No, má bá mi like ẹ̀.
Òótọ́ ni ọ̀rẹ́ mi. Àmọ́ kí ni àǹfààní igi tí a gbìn tí kò mú èso kankan wá síta? Jọ tí afẹ́fẹ́ ẹ̀ bá fẹ́ tó bá tuni lára, jọ sọ fún mi, ṣó lè yọni níwe ni?
And jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kó ro nǹkan kan. Kí ni assurance pé ọkọ tí mo bá fẹ́ yẹn, mo lè rí nǹkan tí mò ń wá lára ẹ̀?
Ah, ọ̀rẹ́ mi ò ní láti rìn jìnnà o. Wo nǹkan tó ń wá lọ sí ṣòkòtò, ó wà lápò ṣòkòtò ẹ o. Dékúnlé ti dé. Ó dẹ̀ béèrè ẹ lọ́wọ́ mi. Ah, sọ fún pé ọ̀rẹ́ mi o, ò ti máa rí o. Bó ṣe gbọ́ pé ó ti máa rí bá ṣe ló fẹ́ máa ké. Mo tún sọ pé kí ló dé? Ah, ọkùnrin ní ẹ̀nà ò ní láti ké nà. Bó ṣe ń sọ̀rọ̀ tó ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, ó kọ́kọ́ sọ fún mi reason tó ń ṣe padà wálé láti gbà yẹn láti Amẹ́ríkà. Àti mo ṣáà ní, ah, báwo lè ń sọ̀rọ̀ ọ̀rẹ́ mi báyìí? Ó ní, ah, even òun ṣì lè fẹ́. So mo feel pé kò fọ́ Dékúnlé.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Torí Dékúnlé dé ló fi ní gut láti sọ fún mi pé kí n fọkọ mi sílẹ̀. Wọ́n sọ fún mi, wọ́n ní pé kí n má allow ọ̀rẹ́ nínú marriage mi. You are a regret. And wo mi dáadáa. Okay, not
Ẹ Bùkọ́lá wo.
Don't just try me. Fọkọ mi sílẹ̀, ó easy lórí kan.
Ṣé kẹ́ yìí wà òkè? Ẹ ṣó fẹ́ para ẹ̀ ni? Ṣó fẹ́ kú láì bímọ ni? Àbí bóyá Ọlọ́run ò kọ yín pọ̀ àbí látọjọ́ yìí? Ní kí ló wà lè tẹ́lẹ̀?
Ó ga o. Ó mọ̀ pé as a good friend, ọ̀rọ̀ yìí kò yẹ kó máa sọ náà. Ọ̀rọ̀ tó ń báyàn lọ́kàn jẹ́ ni. Ah.
Kò ń ṣẹ́jú ẹ̀. À ń torí àjàjà, àjà níta ló ń jà lẹ́ńkùlé lé òun. Wọ́n ló mọ̀.
Ṣé o mọ̀ pé ẹni tó ń sọ yìí, ó ti marry now? Bó tiẹ̀ jẹ́ pé mo love ẹ̀, but Bíbélì náà sọ, ó ní ẹnikẹ́ni tí Ọlọ́run bá ti so pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n.
Wo, èmi ò sọ pé mi fẹ́ yà wọ́n, because èmi kọ́ ni mo so wọ́n pọ̀. But nǹkan tó ń dùn èmi tí ìwọ ò tí ì understand ni pé sórí bọ̀bọ̀ yìí, ọkọ Bùkọ́lá gold digger ni. Ẹni tó yẹ pé kò ṣiṣẹ́, kò ní iṣẹ́ kankan pàtó báyìí tó ń ṣe. Ilé ló máa jókòó sí, ọ̀rẹ́ mi ló ń bọ̀, ló ń raṣọ sí lọ́rùn, ló ń ṣe gbogbo nǹkan fún un. Ah, irú ọkùnrin wo nìyẹn?
Jọ mi lójú, mi ní ògbèjà mi tó báyìí.
Mo ti gbọ́, ìwọ ló mọ̀, ìwọ ló tiẹ̀ mọ̀, ìwọ ló mọ̀, ó wà lára ẹ̀, ìwọ ló mọ̀.
Mi ò gbèjà mi tó báyìí.
Ah, mi sọ̀rọ̀. Èmi feel pé kò make any sense ká kọ́ lọ sinimá ká tún padà wá bí wá máṣọ. Máṣọ dání once and for all sí i, àdẹ́mọ̀ gbókè fine, wá kàn sinimá, àgbàlẹ́ mi lọ nìyẹn.
Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ o, ká kọ́ lọ sinimá ọ̀nà tá a bá padà bọ̀ máa máa ṣọ̀nà ilé.
Mọ́tò ṣàwọn bí pé bí mọ́tò máa mú aṣọ ooru máa mú epo mi.
Jí ká kọ́ lọ sinimá nà tá a bá padà bọ̀ wá dẹ̀ wá jẹ́ kí n máa ṣọ.
Tó bá sọ̀nà mi weekend máa bẹ̀ jà.
Hey! Wo nǹkan tí mò ń sọ, wo nǹkan, wo nǹkan, wo nǹkan, kọjọ mi lójú. Hey!
Ẹni ẹni.
Ọkọ ènìyàn o.
Ẹ bá lọ tó bá padà wá mú ẹ ẹni kan máa jà.
Kò sí problem, ó ti wà okay báyìí.
Ọkọ ẹ̀ tí mò ń sọ nìyẹn, bẹ́ẹ̀ tó ṣìwò gan ló. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ gbélé. Ẹ wọ kọjọ mi lójú.
Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù náà.
Ẹ wọ kọjọ mi lójú. Yé, pẹ̀lú obìnrin mi, wo bó ṣe ń kó mára. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ gbọ́. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ gbélé yìí. Bùkọ́lá gbọ́dọ̀ gbọ́. Ṣó ti rí, ṣó rí nǹkan tí mò ń sọ tó ní pé tèmi ti pọ̀ jù? Ó ní pé tèmi ti pọ̀, ṣó rí nǹkan tí mò ń sọ?
Ìyá wa, ẹ fi ara balẹ̀. Ǹjẹ́ ẹ̀yin rí ohun kan tó le fún Ọlọ́run láti ṣe bí?
Bible sọ pé kò sí.
Kò sí. Kò sóhun tó le títí tọ́lọ́run ò lè ṣe. Ṣe rí àwa ẹ̀dá nípa àìní ìrètí, àìní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ó máa ń dènà àdúrà tí kì í jẹ́ kó gbà. Ṣé wá rí gẹ́gẹ́ bí a ti fi yé mi, ẹ dọ̀lọ́mọ aláyé, ẹ fara yín balẹ̀, ọlẹ̀ ayọ̀ asọnù yín.
Àmín.
Ohun tí a sọ fún mi ni.
Àmọ́ pásítọ̀, ọjọ́ wo gangan lọ́lọ́run fẹ́ dá mi lóhùn? Ọdún wo, ìgbà wo, ìyẹn nǹkan tó ń bà mí inú jẹ́ nìyẹn, ọjọ́ wo gangan làdúrà mi máa gbà?
Ìgbà àti àkókò ọwọ́ Ọlọ́run ló wà. Bẹ́ẹ̀ ni ìyá wa, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ẹ̀mí ti fi yé mi, wọ́n ní ọlẹ̀ ayọ̀ asọnù yín, ẹ dọlọ́mọ láyé, ẹ gbọ́mọjú.
Àmín. Àmín Jésù.
Nǹkan péré lẹ wá máa ṣe fún mi. Tẹ́ ẹ bá ti délé, ẹ̀yin àti ọkọ yín, ẹ ní àwẹ̀ funfun ọlọ́jọ́ 7 pẹ̀lú àdúrà tó gbóná. Àwa náà máa fi àdúrà jagun yín fún yín. Lẹ́yìn èyí, kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa yọ̀ lókù, ọmọdé tán.
Àwẹ̀ funfun lọ́jọ́ 7.
Bẹ́ẹ̀ ni, àwẹ̀ funfun ọlọ́jọ́ 7 pẹ̀lú ìgbàgbọ́. Tẹ́ ẹ bá gbàgbọ́, kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ nígbàgbọ́ nínú àdúrà, ọmọ yín ti dayọ̀, ẹ gbọ́mọjó.
Àmín.
Àwọn èèyàn wa bá ń yọ ayọ̀ wọn, ẹ kúlẹ̀ ẹ̀já gbàdúrà.
Àmín.
Jehovah, kábíyèsí, adúpẹ́ àgbẹ̀ ọ̀gá, nítorí pé ẹ̀yin lẹ ṣe léyìí, Olúwa ṣe gbọ́ ọpẹ́ wa, ẹ̀mí máa ṣe gbà ẹ̀yìn wa.
Mímọ́. Bàbá, ṣé Jésù. Àmín Jésù. Àmín.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
Ó máa jọba lọ. A kò lè rọ́ lóyè. A kò lè ṣẹ́gun rẹ̀ o. Ọdún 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 máa jọba lọ.
Máa jọba lọ Olúwa. Father, we want to thank you. We give you all the praise, we give you adoration because you are God.
Amen.
We thank you because you will continue to be God in our lives in Jesus' name.
Amen.
Father, we ask for mercy, oh God, you forgive us all our iniquities in the name of Jesus.
Amen.
Father, that our prayers, oh God, will be answered in the name of Jesus. That thing that is making us to go sad every day, every time, Father, we pray for fruit of the womb. Father, I pray that you're going to give it to us, Lord, in the name of Jesus.
Amen.
Thank you, everlasting Father. In Jesus' mighty name, I have prayed.
Amen. Amen.
Hello, baby.
Ṣé ìyá mi?
Yeah.
Ọjọ́ wa ti bá. Ṣé bí a ṣe ń pè lọ yẹn? Ó kàn dàbí ẹni pé mò ń fi lọ́wọ́ kan tó ń tẹ̀ mí ní gbogbo oríkèéríkèé ara.
Ọwọ́ Ọlọ́run ni.
Láti ìsàlẹ̀ dé òkè dé gbogbo àyà mi báyìí ni mo fi gbówó yẹn ń tẹ̀ mí.
Pẹ̀lẹ́.
Yeah. Ọjọ́ wa ti bá.
Àmín Jésù. Àmín pẹ̀lẹ́. Yeah, just, you want me to help you?
Ah, no, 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 no.
Tó bá lóun létè bí obìnrin o wa kò lè létè o.
Kẹ́mi gan ìbá máa bọ́ sí club báyìí, kẹ́mi náà máa jó oṣù sóńdì ni. Ah! Wòsílà,
Òkèlè,
kí ló ṣe ọ́ tó ń pọ̀ báyìí? Kí ló ṣe ọ́?
ó rẹ́ mi láti inú wa, èyí kọ́ mi.
Ah! Ó rẹ̀ wá látinú. Ah! Nǹkan burúkú ni o. Bó ṣe rẹ̀ ọ́ látinú, pínsì àárín ìgẹ́ ti bàjẹ́ nù. Sórí tó bá jẹ́ pé ọwọ́ ọ̀tá ni ká níbi ẹsẹ̀ àbọ̀wọ́ nbá ní bóyá bọ́jọ ìtẹ́ fẹ́ yọ. Àmọ́ tó ti jẹ́ àtinú nù, pínsì àárín ìgì ni. Ọtí sọ́ọ̀tì ọ́ìlì o.
Ah! Ọ̀rọ̀ burúkú ò ló ń sọ lẹ́nu.
Ah! Ṣé ọ̀rọ̀ burúkú ni? Ọ̀dà o, tí ò bá yọ tí ń sọ fún ọ gangan ni pé ọtí gbá yán mi.
Ọ̀rọ̀ burúkú. Láì ṣaláǹgbà, irọ́ èmi ò gbáyán mi o.
Wo alágbàgàn ẹ̀mí ayán, wo bí, wà wò sùn wo bí. Wọ́n bọ̀ wí ní bí, wo. Ṣé kìí ṣe pé,
Tó bá jẹ́ kí ọwọ́ yẹn jọjọjọjọ torí Ọlọ́run. Ah!
ṣé ṣe pé bóyá wà àtọ̀gá tí
Mi ò gbé ayán mi, mi gbé ayán mi rárá. Ọ̀rọ̀ burúkú lọ mi.
wo bí, wo sí láti ẹni mo sọ fún ọ. Sọrí, tẹ́yìn sọ kíní kan fún ara tí fún mi sí ọ. Ara fún mi sí ọ. Nígbà tó tí ọ ti gbé ofa lódù káàkiri gbogbo inú ilé yìí, tó ti ṣèdí káàkiri kéré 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 ni mo ti wò pé ẹ ọ̀gá tó ti wo, ọ̀gá ìṣekú rẹ̀, ọ̀gá ò lè fẹ́ fojú rí kí gbogbo bọ́ńbọ́n òfò tó ń kú káàkiri kọ́gà mọ́. Ṣé jẹ́ pé ọ̀gá ti yín ọ̀bá ń gàṣà?
Òkèlè, Òkèlè, ṣọ́ ara ẹ̀, Ṣọ́ ara bí mo ṣe ń sọ fún ẹ, jẹ́ kí orí ẹ kó lọ pé inú ilé yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kó tó ṣẹnu gbà àbílẹ̀kùn lù mí ní Faransé. Bẹ́ẹ̀ ni. Ṣé kí ni?
Ilẹ̀kùn ló jẹ́ Òfìlàwó àfìlàwó ni ilẹ̀kùn lù yín ni. Èmi sẹ́nu lẹ̀bi ilẹ̀kùn lù yín.
Bẹ́ẹ̀ ni.
Ah, láì ṣe ilẹ̀kùn àwọn àjẹ́.
Ṣé orí má kó bá mi nínú ilé yìí. Má kó bá mi, má jẹ́ kí ìyàwó ọ̀gá gbọ́, má lé mi kúrò níbí o.
Ẹ wò ó bí wò ó. Ẹlẹ́bùbọn lọ wò wá.
Ó ṣì lọ jàre, ṣé o fẹ́ bojú mi jẹ́ ni?
Ó ti gbá yan mi gbà tójú mi ò fọ́, ó ní mo ojú gbogbo ojú ẹ ló funfun yìí.
Ọlọ́run ayé mi o. Òkèlè. Ṣé o jẹ́ kí n sọ̀kan fún ẹ? Wọ́n máa padà fi ẹjọ́ ẹ̀sùn ọ̀gá nínú ilé yìí. Wọ́n máa fún ẹ ní owó mọ́tò báyìí, wọ́n máa padà sílùú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ ọ ti lóyún, ọ ti lóyún, ọ ti lóyún.
Yé.
Ọ̀gá ló já mílíkì rẹ̀.
Kò dẹ̀ ní bẹ́ẹ̀ iṣọ́ fún ẹ. Kó tó ṣe làbí ọwọ́ àkó. Bẹ́ẹ̀ ni.
Èmi sì làbí ọwọ́ àkó.
Mo máa padà fi ẹjọ́ ẹ̀sùn ọ̀gá tó jẹ́ pé wọ́n máa dẹ́ padà sílùú yín. Wọ́n àgbáyé oṣù ní parí ibi tẹ̀sán.
Wòsílà olùsí kàkà kí n fẹ́ wòsílà kí n fowó rajà. Ẹ kíni gbogbo àyà rẹ̀ náà ní í ṣe sọ̀mùsọ̀mù, ó sáyà àyà rẹ̀ dàbí kíni watermelon. Èmi ni wọ́n sọ pé ìlà tèmi dàbí ọwọ́ àkó. Sẹ́yìn mọ̀ pé ọ̀rọ̀ tá a rọra fi ń ṣe lè ọ̀rọ̀ tó mọ̀ lè da lérú mọ̀ ni. Sólì kò lè jọ́gà sá. Ẹ rán mi létí ó. Wòsílà àwọn ìtàn bàbá ẹlẹ́ran bàbá ẹlẹ́ja o, àwọn méjèèjì wọ́n jọ ń gbélé. Ọ̀dọ̀ àwọn bàbá ẹlẹ́ran tí Wòsílà ti lọ rẹ̀ ẹran, àwọn yìí ti tan Bluetooth tó náà ti tan infrared, ibẹ̀ náà ti jọ sẹ́ndì sẹ́ndà síra wọn. Ojú wa ni ó ṣe ilé làpótí jókòó dèdí o. Ọ̀rọ̀ ta ni kí bàbá má gbọ́, bàbá náà ni ó parí ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ mọ gbére láì ṣe pé bóyá o fẹ́ wá tàdí ní ayé ìdí bí bọ́mbà bí arútì èébì náà lòun rùn bí ìgbà tí irun wọn ṣẹ̀ ṣe irun tán yìí. Àti ẹ̀mọ́ bí akẹ́fọ́nù ni olùsí ó sì là bí ìgbà tán jágbẹ́rẹ́ kíni náà.
Yeah, báwo wá ni, kí ni result test ẹ ṣe?
Ẹ wọn ò nídìí ìtọ́jú tó pọ̀ lọ títí bẹ́ẹ̀ náà. Ó kàn jẹ́ pé àwọn oògùn tí mo kọ sí bíbá ilẹ̀ máa need láti bá mi get torí pé wọ́n ti lóyún.
Oyún? Wàsílà, olóyún? Ẹ̀yin lè máa lọ tì yín. Wàsílà, ń gbọ́ olóyún. Ṣé olórí burúkú nìyẹn? Ṣé torí mo ti máa ń kẹ́ ẹ bí ọmọ, ṣó yá wèrè ni? Ó dẹ̀ sọ̀rọ̀, ta ló fún ẹ lóyún? Wá, kò ń ṣe nǹkan tó le rárá. Ìwọ kan sọ fún mi, kò lè tó yẹn. Ọ̀rọ̀ yín wá jẹ́ mi ìbẹ́ ẹja, ṣó ya wèrè ni? A ní mi ìbẹ́ ẹja. Wá, ní sùúrù. Ta ló fún ẹ lóyún? Ṣó ya wèrè ni? Ta ló fún ẹ lóyún? Yá, mi ò fẹ́ pariwo, ta ló fún ẹ lóyún?
Ó lóyún. That is serious. Now tell me, mo fẹ́ mọ wèrè tó fún lóyún ẹsẹ̀.
Ah, kò sọ o. Wòsílà ò sọ pàtó ẹni tó fóun lóyún báyìí. Àtàárọ̀ ni mo ti ń bi, kò dáhùn.
Well, I'm not surprised. Torí láti ọjọ́ tó mọ́ ọmọ ẹ̀ wọnú ilé yìí, tó ti wọnú ilé yìí, tó rúṣọ mọ́yà, mo mọ̀ pé ọmọ yìí pretender yàtọ̀ ni. Because transformation lẹ́yìn ìgbà yẹn ó ti wà too drastic jù. Ọmọ tó wọnú ilé yìí tó lóun ò gbé ìbọn, just in 2 weeks ó ti ń sọ ìbọn. Mo mọ̀ pé irọ́ kankan wà lára ọmọ yẹn. Now tell me, say, at this point, bó ṣe wà yẹn, ó máa kú òun ilé yìí torí pé alákòóbá ni.
Ah, kò lè kó bẹ́ẹ̀ mi. Ó lè jù máa lè padà síbi tí mo ti mú. Kò lè kó bá mi. Pápátá máa lè padà sọ́dọ̀ àwọn tiẹ̀.
I better. But before then, mo fẹ́ mọ tó fún lóyún. Torí téèyàn ò bá mọ ẹni tó fún lóyún, á lọ stand up àtúntò káàkiri ní pé ẹ kìíní kan ṣe kìíní kan kankan. I want to know ẹni tó fún lóyún. Please call her for me.
Bóyá tí wọ́n bá tiẹ̀ bá sọ̀rọ̀, bóyá ó máa jẹ́wọ́ fún wọn, torí kò jẹ́wọ́ Fèmí o. Mo ò ṣì. Wàsílà! Wòsílà! Bébì, gbà mí o, ti jẹ gbèsè o. Wòsílà ò sínú ilé o. Mi ò rẹ́rù ẹ̀ kankan nulẹ̀.
Oh, ó ti lọ. That's good. No. Ó better. Torí ká ní mo rí ni.
Nǹkan tí màá fojú ẹ rí. Màá nà débi pé àánú àwọn tí ò mọ̀ ní a máa ṣe. Stupid girl. Pretend àwọn ọmọ yẹn náà. Ọmọ burúkú tí wọ́n gbà sínú ilé, ó ń ṣòṣì. Olóyún mọ̀ rárá. Bó ṣe lọ yẹn o, àlọ́ náà rí ẹnìkan lábọ̀ ẹ o, bẹ́ẹ̀ ni mo sọ. Àlọ́ lámìlámì làrí ẹnìkan kan lábọ̀ ẹ.
Baby, kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn, àmọ́ bí tó lọ.
Kọ́ mi, kọ́kọ́ mi.
Kò better, àkóbá leléyìí. Ẹ ibo la máa sọ pé ó lọ?
Listen, listen, nǹkan tí wọ́n mọ̀ ní jẹ́ kí n explain fún ẹ. Ọmọ tá a gbà sílé bí ọmọ ọ̀dọ̀ tó lóyún mọ́ wa lára, ta ló mọ̀ bí ó ti ń káwọn boyfriend ẹ̀ wọlé, àwọn Fẹ́mi, àwọn Samson, àwọn Kenny. Yes, you can see. Gbogbo àwọn boys ẹ̀ gateman àdúgbò yẹn, wọ́n máa bá sùn lẹ́yìn náà. Á lè mọ̀ náà. Bẹ́ẹ̀ni.
Ẹsẹ̀ rí o, baby, mímí ò gbé o, jẹ́ ká wá o.
Kókó wá náà. Kókó wá. Ṣé ká máa tọ́ oyún ká tó máa tọ́ òun ni? Ṣáà mọ́ rí ni. Please lọ fún mi lóúnjẹ mi darí.
Wo ọmọ tá a bá ń bá wípé ó bá wọn òrùn kì ó ń ṣetán àti tẹ wọ́n tuntun mi lọ ó lọ ṣe ọmọ kọmọ wọ́n sì ń la jalè kó o bá lọ jalè kó o bá mú ọmọ débé ẹ ṣe mí yẹrẹ o ṣé máa kọ iná ọmọ ìwọ ọmọ òṣì ọmọ rádaràda wèé.
Ọ̀rẹ́ mi, ṣe sùúrù. Wo ìwọ náà tí ẹ náà ń bẹ sọ o, ọmọ tó bá ń bá wí tó bá ń warùn kì ó ṣe tán àti parun lójijì ni. Èwo ni ìrìnkírìn tó kàn ń rìn káàkiri àdúgbò? Ojú wo ló fẹ́ kọ́ máa fi wò ẹ́? Ó dẹ̀ gbọ́ràn sí ìyá ẹ lẹ́nu.
Ẹ wo, ẹ wo, ẹ sọ̀kan fún yín o, ojú tó bá rí kan fi wò mí, ó ti yẹ yín, kò kàn yín rárá, ẹ mú ṣàlára mi, kí ló dé gan-an?
Ojú tó bá rí kàn fi wò ẹ́, à ó máa dáa kó yí padà. Ọmọlúàbí òun wùwà bó ṣe ń wù yìí.
Wo ṣé ọ̀rẹ́ mi, Ọlọ́run ajú ń gbọ́ ṣọmọ òwe wà bí ọmọ ó dá mi lójú sọ fún ẹ ṣe mi rè bí ẹ kó bá jẹ́ mi èbí ẹ wé ni máa ṣe dédé oṣù orí burúkú rome ṣe kiri.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, wọ́n fa lẹ́nu nǹkan tó bá wọ lẹ́nu kó fẹ́ mi ẹ̀ sọ ẹ fi mí lẹ̀.
Èmi ẹ ǹlẹ́ bàbá.
Bàbá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ dáadáa lẹ́wà.
Dáadáa wà bàbá, ẹ káàbọ̀.
Ẹ̀yin Wòsílà dà?
Wòsílà èsì èsì wòsílà níbẹ̀ ṣèbọ́dọ̀ àbúrò wọn èyí wòsílà wà lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin ọ̀dọ̀ àbúrò mi Wòsílà wà, àmọ́ tó ṣẹlẹ̀ ni wípé lánàá ni ẹ̀yin àbúrò mi tí Wòsílà wà lọ́dọ̀ ẹ̀ ló pè mí lórí fóònù. Èmi o ẹ̀yin òun àti Wòsílà àwọn jọ lọ sí ilé ìwòsàn. Nígbà táwọn ó dé ilé ìwòsàn, lẹ́yìn àyẹ̀wò tí dókítà ṣe, wọ́n ní Wòsílà lóyún. Ta ni Wòsílà? Ta ló fún un lóyún? Kọ̀ ńbo ló ti gbóyún wá? Kọ̀ kò lè sọ. N tóun ó rí mọ́ ni pé àfi bóun ti wọnú yàrá Wòsílà tí ó ti kó gbogbo ẹrù tó ti sá lọ.
Bàbá, Wòsílà ò sí nílé o.
Kò wálé.
Ẹ wo yàrá Wòsílà títì pa ló wà.
Ha, mo dáràn, torí ohun tó ń mú èmi bọ̀ àyín ni pé ńgbà tó ti lè kú òun bẹ́ẹ̀ òun ìhà yín náà níbi tí ó tún wá ẹ mọ̀ màá wá dáràn kí láṣẹ báyìí.
Bàbá, látànà ẹ rí Wòsílà, irú kí leléyìí báyìí?
Ọmọ kẹbẹ ni wàá wòsílà ríta bàbá, ẹ̀bẹ̀ ni wàá wòsílà ríta o, odindi ọmọ náà ṣe páànù náà ṣe korobá, ẹ̀bẹ̀ ni wàá wòsílà ríta o.
Ẹ wo, ẹ kò sí à ń gbẹ́ni wá ń bẹ̀, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì bí ẹni ó gbódó mi ni. Ẹ gbogbo bí tẹ́yìn náà bá mọ̀ pé lè wá sí ẹ̀yìn ẹ wá, èmi ò wá.
Ṣíkẹ́ la wá o, ẹ la wá wòsílà o, bàbá ẹ la wá wòsílà o, ẹ sì wòsílà ni bàbá ẹ la wá wòsílà o, ẹlẹ́dàá mi ò wòsílà.
Irú kí leléyìí báyìí?
Eye mi o.
Odidi èèyàn.
Ìkọ́lá yìí sọ̀nà wọ́n kémi rẹ̀ tún yọ ọdún bí wòsílà máa wà náà yìí, ẹlẹ́dàá mi odindi ọmọ wòsílà.
Yàbí ẹ káàárọ̀, ẹ kúṣẹ́.
Ẹ ra sà.
Ó kò tẹ́lẹ̀ ìrẹ́ra pẹ̀lú omi tí mo lẹ́bàá kan báyìí.
Ṣé rẹ̀ ni? Àá pọ́n pé.
Ẹ gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pọ́n kókún o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ jẹ́ kó kún yín o. Ẹ jẹ́ kí drum yẹn kún, ẹ jọ̀ọ́ o. Ó dáa.
Ẹ yá dàbọ̀, ẹ má pẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Báwo ni?
Dáadáa ni sà.
Ó ṣe.
Ẹ̀yin náà ni mo ní kí wọ́n rí sà.
Levels one.
Kò tiẹ̀ ṣe pé bóyá level wà lẹ́ sà.
Ẹ yes sir, yes sir. Hospital ni mo ti ń bọ̀ sà.
Ló ṣẹlẹ̀?
Ah, ara ọmọ yín mọ̀ ni òyà tí a sáré gbé lọ sí.
Mi tí bímọ.
Ẹ ara ọmọ mi ni òyà tá a wá sáré gbé lọ sí.
Ọmọ ẹ?
Ẹ.
Ok, kí ló ṣe?
Ah, wọ́n sá sọ gbogbo condition rẹ̀ fún wa. Wọ́n wá ní ìgbà táwọn nọ́ọ̀sì tí wọ́n wá wò tán, àwọn nọ́ọ̀sì sì wá ní tàbá mú wá pé àwọn ò lè ṣe àyẹ̀wò fún pé kò sí transaction táwọn fẹ́ ṣe fún pé.
Ó nọ́mà, ó nọ́mà, ó nọ́mà tó máa ro wọn ní ṣe àwọn náà owó náà fi ń rògùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Owó ni wọ́n ní kí wọ́n sáré wá wá sà.
Ẹ sáré fún wọn.
Kò ń ṣe ₦10 ní sà, 10,000 náà pé sà. Sà
Mo ní kó sáré kó wá. Wọ́n lọ sáré kó fún wọn.
Ẹ torí ẹ̀ náà ni mo sáré wá báyìí sà.
Pé?
Yes sà.
Ẹ salary ẹ̀ náà.
Salary tí ó ti go fa fa fa.
Ó dà pé ó yà wèrè. Lójú ẹ̀ sìn o ti rí ATM àbí? Sáré bá ATM ẹ kó lé ẹ̀ fún kó sáré pọwó jáde fún ẹ.
Ọ̀gá yìí sásẹ̀.
Aráyé Ó ṣe ò jẹ́ ni o.
sá.
Ká ló kó àwọn ọmọ tó ṣá prápra wá sí. Yẹ òkè o levels fẹ́ gba tibítibí mo lè ṣàárọ̀ nǹkan tẹ̀yìn yàtọ̀. O mú levels wá. Adé yẹ ẹmọ ẹ sì ìyàwó ẹ sì kẹwọn ẹ sì ìyá bàbá ẹ sì kódà kí bàbá ẹ sì kí. Àbí kó jẹ́ ìyá Kó jẹ́ wọ gangan fún ara ẹ.
Igẹ̀.
Wọ́n kọ̀ bọ̀.
Ẹ ṣe Boko Haram. Ah, yes sir, kì í mọ̀ sí.
Dáná lójú ara ẹ, wọn náà ti ń ṣara pa nìyẹn o ti àdékòdére àbí òun fún àtfẹ́mi.
Kí ẹ̀ẹ́n parọ́ sà, kì í mọ̀ sí è.
Mo yẹ ti máàkì ojú ẹ pé wà yẹn ọmọ yẹn máa kú síbẹ̀.
Ah, ọ̀gá kì í mọ̀ sí è. Ọ̀gá kì í mọ̀ sí è.
Ó jẹ́ lójú ẹ. Mo máàkì ojú ẹ.
Ọ̀gá kì í. Yes sir, yes sir, yes sir, kì í mọ̀ sí è. Ah, Ọlọ́run mọ̀ jẹ́ kémi mọ̀ ẹ̀ mọ̀ rí kú ọmọ. Wọ́n sì láwọn ti máa kí ojú mi nígbà tí a bá tún máa kí ojú mi mọ́ ilé tó wà bẹ́ẹ̀ sójú gan ò ní bàjẹ́. Ah, àì sọ gbogbo ẹ̀, sọ gbogbo ẹ̀, ẹ sọ pé sọ ti sá prapra sá prapra ni. Ṣé ẹ̀yin láwọn ọmọ ńlẹ̀ mọ́ ni? Nígbà tẹ́ni kí n máa wọ́ ọmọ tó sá prapra wá, ṣé tí bá gbé yàrá ìbò wa mo gbé yàwó ẹ̀rù wa fún yín ẹ ẹ gbà. Ah, gbogbo àwọn ọmọ tó wà lẹ́nu ìsìn, àwọn ohun wọn ti mọ̀ gẹ̀dẹ̀, wọ́n ti mú kókó. Wọ́n sùn báyìí bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹyọ kan, àárín 3 hours wọ́n tó dáyà lónìí memory card wọ́n tó padà. Ṣé àwọn yìí ní màá mú wa? Ah, mo tẹ báyìí, níbo mo fẹ́ wówó lọ báyìí nísìn? Níbo mo fẹ́ wówó lọ? Ọ̀gá kì í mọ̀ sí è. Ah, níbo mo fẹ́ wówó lọ báyìí, Ọlọ́run mọ̀.
Jọ mí lójú. Báwo lorúkọ ṣe ń rò ẹ́ báyìí? Mo pè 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 pè, mo call ẹ, mo text message. Ṣé tó o bá tiẹ̀ wá rí call, wá ṣáà rí text tí mo send.
Sister mi, ẹ mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Ẹ mọ̀ pé mo máa ń always busy ni, ọ̀nà dẹ̀ pọ̀.
Ṣọ́ọ̀bù mi lélẹ̀, ó ti jòrò. Owó school àwọn ọmọ wà níbí. Ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run.
Sister mi, ẹ mọ̀ pé kò sówó ń ta báyìí. Kò sówó ń ta 150,000 tẹ́ bèrè yẹn, ó pọ̀, ó pọ̀.
Tó o bá ṣàlè rí gbogbo ẹ̀, wá ṣáà fún mi nínú ẹ̀. Wá fún mi nínú ẹ̀ náà.
Ok, mo ti gbọ́, màá bá yín wá 50,000.
50,000. Ah, o ṣé àbúrò mi, o ṣé.
Wòsílà kọ́ leléyìí ni.
Ó mọ̀ ọ́ ni.
Ah, mo mọ̀, house help ọ̀rẹ́ mi ni. Ẹ máa wo ọmọ yìí o. Ó lóyún ni o. Ọ̀rẹ́ mi dẹ̀ béèrè pé ta ló lóyún o, kó lọ mẹ́ni tó lóyún o. Bó ṣe sá lọ látìgbà yẹn nìyẹn o.
Ah, ó máa ń rí dáadáa. Ó ń bá wọn pọnmi ládùúgbò, dẹ̀ ń bá wọn fọṣọ. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Ó ń pọn mi, ó ń fọ aṣọ.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Ah, ọ̀rẹ́ mi gbọ́dọ̀ gbé eléyìí o.
Hello, mo wà okay, wọ́n ńkọ́?
O ò lè believe ẹni tí mò ń rí báyìí báyìí báyìí. Wòsílà ni mò ń rí. Wo àdúgbò àwọn sister mi ni mo wà. Mo sáré wá rí sister mi fọ́rọ̀ kan ni. Wọ́n ló ń bá wọn pọn mi, ó ń bá wọn fọṣọ ládùúgbò.
Ah, orí kẹ̀? Níbo?
Àdúgbò yẹn, ó rántí Bọ̀sún náà. Bọ̀sún tá jọ lọ sí secondary school tó ń gbé Ahmadiyya.
Ọ̀dọ̀ Bọ̀sún ọmọ ìyá Bọ̀sún Lámàdíà.
Ibi street wọn yẹn, ó ṣàrántí ibi street wọn tá máa ń fẹsẹ̀ rìn yẹn. Ibi street wọn yẹn ni wọ́n ti ń tàmàlà yẹn. Ibẹ̀ ni.
Ok, mo ti gbọ́ ọ̀rẹ́ mi, mi ò ní pẹ́kùn ẹ̀ lára. Ṣáàjọ nítorí Ọlọ́run, ní sùúrù, ní sùúrù, ẹ dúró dè mí bẹ̀.
Ah, mo ṣì wà ń bẹ̀, máa dúró díẹ̀. All right dear, all right. Take.
Ah, mo dúpẹ́ Ọlọ́run o, mo dúpẹ́ o. Ọmọ ọlọ́mọ táyé ò sọ mí lẹ́nu. Ah, Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe.
Àwọn ọmọ yìí máa ń fọ́ ni o. Kí ló wá ń ṣe bí ó ń pọn mi, ó kàn fìyà jẹra ẹ̀?
Ẹ́, orúkọ wo ló fẹ́ sọ mí? Ah, ee, baby. Ah, baby ò dẹ̀ gbé kọ́. Ah, oh my God.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o.
Ah.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n.
Bá mi ṣayé. Kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn?
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ló ṣe? Mo pè é títí o ò gbé kọ̀. O dẹ̀ rí miss call mi, o dẹ̀ dí mẹ́fì láti pè mí padà.
Má bínú. Sórí time tí o pè mí yẹn, mo ní flat tire. So mo wà níta, fóònù mi dẹ̀ wà nínú mọ́tò, mo ń change tire. So by the time tí mo máa parí tí mo wọnú mọ́tò, mo rí pé mo ti miss àwọn calls ẹ̀. Kí n lè try láti pè é padà. Mo rí pé kò sí network mi tí mo wà. Then later I flat battery and all that, but it's okay, má bínú, má bínú, má bínú, I'm so sorry. Báwo ni Bísọ́lá?
Anyway, mo rí Wòsílà.
Orí Wòsílà? Ṣé ẹjọ́ sọ̀rọ̀? Ṣé ìgbà tó rí oyún ṣùwà náà ẹ̀?
Ó heavy gan ni.
Wòsílà heavy. That is serious. Ta ló wá ló fóònù yín?
Mo mẹ́ni tó fún mi lóyún o. Kì í ṣe pé mi ò mẹ́ni tó fún mi lóyún. Àmọ́ tó bá tásìkò, ẹ̀yin náà máa mọ̀.
Kí ló wá ló dé tó ń fi kẹ́rù kó nílẹ̀ sọ fún wa? Kí ló lè kó nílé? Kí ló lè kó nílé?
Sísá jáde tí mo sá jáde nínú ilé yín, mo mọ̀ọ́mọ̀ sá jáde ni, mi lè dúró nínú ilé yín pẹ̀lú oyún nínú nítorí ọkọ yín.
Ọkọ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ bí ẹni tí ò mọ̀ kan? Ṣóyún níní járùn ni? Ṣọ́kọ mi máa wá torí pé olóyún á lé e jáde ni? Ẹ́?
Àǹtí, mi fẹ́ dalé yín rú ni o, torí ẹ̀ mo ṣe sá jáde.
Wo bí, ṣọ́kọ mi ló fún ẹ lóyún ni?
Àǹtí, ẹ wò ó, ẹ wò ó.
Torí tèmi. Kí ló kàn mí pẹ̀lú ẹ? Kí ni ìpàdé àwòrán àtàsínwín? Oh, ó ń bẹ̀rù pé mo lè lọ bínú sóhun àbí kíní kan. Yes, mo bínú sí. Yes, of course. And now listen. Ṣe ibi tọ́rọ̀ tẹ̀lé dó yìí sìn, mi ò fẹ́ kí wà tẹ̀tún jọ dúró sọ̀rọ̀ pọ̀ mọ́. Mi ò fẹ́ kí family mi ní nǹkan kan ṣe pẹ̀lú yẹn mọ́. Ọmọ rádaràdà rédèrèdè rándanrandan ni. Yes, tó bá ń rí báyìí tó ń báyìí, yà fún jẹ́ kó lọ tiẹ̀. Má bá sùn kankan, má béèrè anything lọ́wọ́ ẹ̀ mọ́. Yes, ọmọ tá a help tá a gbà sílé tó lóyún mọ́ wa lára.
Èmi ti ń rò pé ọmọ náà yẹn bóyá.
Ẹ please, mi ò fẹ́ gbọ́. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan pa ọmọ yẹn mọ́. Please, jọ, tó o bá rí tọ́wọ́n báyìí, yà báyìí fún kó lọ tiẹ̀. Mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yẹn.
Adúrú nǹkan ńlá bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, ó dẹ̀ jẹ́ kí n gbọ́. Odidi ọmọ. Ẹ́, tó bá tiẹ̀ lè ṣàlàyé fọ́kọ mi, ṣó lè pè mí kó sọ fún mi ni?
Ah, ẹ wo, mo ṣàlàyé fáwọn ọ̀gá.
Ó ṣàlàyé fọ́kọ mi?
Mo ṣàlàyé fọ́gà.
Kí ló wá sọ?
Ah, wọ́n ní kò sá prápra náà ni. Wọ́n ní kò sá prápra ni.
Ah, mo dáràn. Odidi ọmọ. Èló ní ₦10,000 téèyàn máa fi lose odidi ọmọ?
Ah, 10,000 ni o, ọmọ gbọ̀rún lọ́wọ́ bí ìgbà tó gba físọ̀ ọ̀run ni o. 10,000 ni o. Ó ti lọ, ọmọ ti lọ náà mọ́. Iná ilé ìwà, iná ilé ìrọ̀jù náà ní kọ́lọ́n forí jìn òkú ọ̀run.
Wo bí, anytime tó bá ti need nǹkan kan, ṣó ń gbọ́, tó bá lè sọ fọkọ mi pé mí, èmi má tiẹ̀ sọ fọkọ mi mọ́, èmi ni kò pè kó máa fi tó létí.
Ẹ ṣeun, ẹ ṣe mà,
Lọ́ máa jẹ́ àdáràn 10,000.
ẹ ṣeun mà, ẹ ṣe.
Kò tọ́pẹ́.
Ẹ mọ́mì, ẹ dákun, ẹ má ì tí lọ. Nǹkan ń bẹ o, nǹkan ń bẹ. Ẹ mo fẹ́ rí yín láti bí ọjọ́ mẹ́ta kan torí bẹ́ẹ̀ ti wà, mo ti ṣẹlẹ̀ dá yín, àmọ́ Ọlọ́run sọ pé àyè ọ̀rọ̀ wà lénìí ni. Sẹ́rí ilé yìí, tẹ́ bá ti lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ mú àwọn alàgbà wá kí wọ́n wá fi àdúrà kan fi yà sí mímọ́ o.
Àti yálé ìsinmi mọ́ ń gba opening.
Ah, àbẹ́ mọ̀ gbọ́mọ̀ dàmú ayé opening lẹ́yìn ròyìn, ó ti bọ́ sí close, ó ti open and close. Ìgbà tó close ẹ̀yìn ọmọ ẹ̀yìn, oríṣiríṣi ọmọ ni ọ̀gá ti fọ́ lẹ́nu nulẹ̀. Ah, ọ̀gá fọyàn lẹ́nu nulẹ̀.
Ẹ wo bí, wo bí, wo bí, ọkọ mi ò kí ń jà, má pààrọ̀ ọmọ ọkọ mi. Èwo ni Adéfọ́yàn lẹ́nu? Mi ò rí kó jàrí látìgbà tí mo ti fẹ́.
Ọ̀gá wa jẹ́ bí Anthony Joshua, àbọ̀gá wa jẹ́ bí Mayweather tí àwa náà ń jẹ̀sẹ̀. Alẹ́ àwọn ọmọbìnrin tọ́gà ó gbé wọn wọnú yàrá rúnrún gidi ní rúnrún, táwọn ó jẹ kùkúmbà gidi ni o. Ah, ẹ wo ọ̀gá ṣe nǹkan kan jọ kan, mi ìrírú ẹ̀rí láyé mi. Kọ́gà láwọn fẹ́ fọ dúrọ́mù, ẹ jẹ́ fọ ọ̀gá wa láwọn fẹ́ fọ dúrọ́mù, bọ́mọbìnrin náà ṣe tẹ̀lé wọn wọ bẹ̀nu. Ni mo sáà ń gbọ́ jùgùdùm igbógún ìjògùdùm gbùdùgùdù, láì sálàǹgbà kí ni ẹ rọra, ẹ kó àmúmọ́ra, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ ẹ ṣe rí eléyìí ò tún wá da o.
Táǹkì yìí. Mo dáràn.
Ọ̀gá bá páàkì ọkọ̀ síbi ńjọ́ kan, lọ́mọ náà bá wá wọn wá, wọn bá jọ wà nù inú ọkọ̀ o. Ẹ̀ẹ̀kan náà èmi kàn tiẹ̀ ní kẹ́mi jòkó, bí mo ṣe ń gbọ́ òṣòṣò ń dì í. Àbókí wáyà,
Mo ti dáràn báyìí.
ẹ má kó kìíní jáde o, ẹ má kó bìjì jáde o. Ṣe rí ọ̀gá nọmọ kanu níjọ́ kan, ah, rígìtò táwọn yìí ò dáa, rígìtò nọmọ wọn ò dáa. Ọlọ́run ló mẹ́rin tó bá ṣe sáà, bóyá àwọn dèmítì ọ àwọn bàdó ni wọ́n bá wá kíní soundtrack tó lò, ó já tó báyìí ni mo rò pé ó kan lẹ̀. Ọ̀gá rún ọmọ, wọ́n rún ọmọ wọ́n ẹ wò.
Lọ́nà ìṣòro, ṣé ìwọ ló máa ń ṣílẹ̀kùn fún wọn? Ìwọ ló máa ń ṣí gẹ̀ẹ́tì?
Ẹ sẹ́rí géètì nǹkan bóyá lẹ́kùn àlìján náà ni kò tiẹ̀ yé mi. Ìgbà mi yóò kàn ṣàyédé sí mi, ìgbà tó ga fìfẹ́ ti ṣe èmi gan máa ń wò pé ah, báwo làwọn ọmọ yìí ṣe wọlé yìí kàn jòkó yìí báyìí wọ́n sì wọlé, bóyá mèrè ni wọ́n ni ó kàn mọ́ ṣàyédé sí fúnra rẹ̀ ni. Ọ̀gá rún ẹ wò, ẹ mọ wòsílà táàrí inú ilé mọ́, ṣe mọ̀ pé wòsílà ó ti lóyún? Tẹ́ bá wọnú www.ọ̀gá.com, ọ̀gá ló fún wòsílà lóyún.
Mo ti dára o.
Ẹ mẹ́rin tí kù sẹ́fẹ́ ilẹ̀ ń sọ̀rọ̀ yìí.
Mo dára, èèyàn burúkú ni òde sọ fún mi.
Ikú ẹ̀mí náà, ikú ọmọ ológo rẹ̀, ẹ gbà mí o.
Òde lórí burúkú ààrẹ òde sọ fún mi.
Ẹ mọ̀dá.
I can do without you. I can do without you. I can do without you. Lọ́lọ́lọ́. Òrèǹtẹ́ mi ò wà mí jẹ́jẹ́. Ìrìn àjò fẹ́ wà láàrin yìí o wà mí.
Bá mi ṣẹ́yún, èmi ò ṣẹ́yún mọ́ o. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta leléyìí sìn, ó tún ní kí n máa ṣẹ́yún. Èmi ò ṣẹ́yún kankan mọ́ o.
Kí ló tó ń ṣe báyìí? Ṣé o fẹ́ bímọ tí mo bàbá rẹ̀? Mo ṣáà sọ fún pé mo ti máa rí tẹ̀lé, wọ́n náà dẹ̀ mọ̀.
Tó bá má rìn kó, ṣé o mọ̀ pé ó fi ó sílé tẹ́lẹ̀ kó tó mọ̀ ọ̀dọ̀ kan láàmú káàkiri ni?
Rà rà ṣé lẹ́yìn ìwé ò ní ṣẹlẹ̀ mọ́ kò yẹ, but for now jẹ́ ká ṣe one wonderful.
Mi ò ṣẹ́yún kankan, mo ti sọ fún ẹ, mi ò ṣẹ́yún.
Ẹ kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ bí ni.
O fẹ́ bímọ tí bàbá? Ẹ́ àbí?
Mo fẹ́ bí ni. Àbí ṣé lè tó gbé sílé tó pè níyàwó tí òbí tí ò lóyún àárọ̀ dalẹ́ fún ẹ kó máa lóyún kó máa bímọ fún ẹ tí ò lọ pè níyàwó? Èmi máa bí eléyìí ni o.
Máa tọ́jú tó bá ṣe láàárín mi àti ẹ̀kọ́ máa ń sọ̀tì ìyàwó mi, mi ò fẹ́, mi ò fẹ́ jọ.
Ẹ kí ló fẹ́ ká ṣe ń sìn?
Tó bá mọ̀ pé o fẹ́ ṣe, o fẹ́ bí, mo ti gbọ́ ẹ. But condition tó wà ń bẹ ni pé o ò ní gbé lù pẹ̀lú wa. O ò ní gbé lù pẹ̀lú wa.
Kí ló dé?
Wà á ní láti relocate now. Bó bí tó bá fẹ́ wà ní Nàìjíríà, fine. Tó bá gbọ́dọ̀ fẹ́ travel out náà, bóyá UK ni àbí America àbí nǹkan kan, wàá mọ̀. But o mi ò lè gbà kó máa gbé pẹ̀lú wa ní pé kó máa lọ fìdí àwọn pẹ̀lú ẹni ìfẹ́ mi fẹ́.
Ok o, Amẹ́ríkà náà máa dà.
America náà máa dà. Ó dùn lẹ́nu. America náà máa dà.
Ẹ máa wọ́kẹ́ dáadáa.
Orí ọkọ mi pẹ̀lú obìnrin mi tó ń lọ mọ́ra wọn. Kò possible.
Ha! Bó ṣe yà èmi náà lẹ́nu nìyẹn o.
Wo, ìṣe ni mo la ẹnu sílẹ̀ báyìí tí tó fẹ́ máa jábọ́ lẹ́nu mi. Mi ò rí irú ẹ̀ rí. Tó bá rí bọ́n ṣe ń dì mọ́ra wọn, mo kàn pé kí ló dé, kí ni gbogbo ilé níta? Àwọn ojúgbà mi ti fún wọn o, ojúgbà mi ti fún wọn. Ah.
Ìwọ àti Dékúnlé, ẹ wà nú mọ́tò, ẹ̀ ń jáde àbí? Ẹ wá jọ rí ọkọ mi tó ń lọ́mọbìnrin. Babes, ọ̀rẹ́ ti yé mi.
No, ọ̀rẹ́ mi, kí ló ń try láti sọ yẹn? Mo ń parọ́ àbí? Ṣé mo sọ̀rọ̀ ọ̀rọ̀ ìfún ẹ lánàá? Àbí mo ti ever sọ̀rọ̀ ọ̀rọ̀ ìfún ẹ rí?
Owó ọ̀rọ̀ òṣì wo ló ń sọ lẹ́nu? Ìwọ àti Dékúnlé lẹ́jọ́ ọ̀rọ̀ ọkọ mi àbí? Wọ́n bí tó bá jẹ́ àjọmọ̀ wa àti Dékúnlé ni pé kẹ́ dalé mi rú. Kó possible. Wọ́n yàtọ̀ sáwọn obìnrin tó máa jẹ́ pé ní small thing wọ́n ti fọkọ sílẹ̀. Èmi máa bọ́kọ kú ni. Èmi ò lè fọkọ mi lẹ̀. Tó bá ń gbọ́ bí ni mo máa kú sí nílé ọkọ mi ni. Mo ti gbé ní bẹ́ẹ̀ nìkan ni mo gbé wá, mo lè táìsì mọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n bí tó bá jẹ́ pé o ti gba owó lọ́wọ́ Dékúnlé, kó yá já padà. Mò ń tún sọ pé tó bá yẹ pé Dékúnlé ti bribe ẹ tó rà ti mọ́rú yín, àtẹnu is my hobby, àtẹ̀súnẹ́ẹ̀tì. Tó bá ti gbọ́ lẹ́wọ̀ àdàkọ́dọ́wọ́ padà. Kó sọ pé kò possible torí mi ò ní fọkọ mi sílẹ̀. Mo wá ń sọ fún ẹ, ìkọ̀kọ̀ tí wọ́n gbọ́dọ̀ ṣe wá, mo fi èmi àti ọkọ mi, mo tún fi kọ́ yín lọ́rùn. Ìkọ̀kọ̀ kò gbọ́dọ̀ ṣe bí àti ọkọ mi. Ó ṣe ọ̀rẹ́ òṣì mi ìṣọ̀rẹ́ mọ́ mi òkú lórí ọ̀rẹ́ náà tẹ́lẹ̀, wọ́n sọ fún mi láti kékeré. Wọ́n ti sọ fún mi, ọ̀rẹ́ òṣì, ọ̀lẹ́. Gbogbo ará ilé ẹ bá mi jẹ́ ọmọ mi lè fọkọ sílẹ̀. Wèrè.
Gẹ́ẹ̀ ti padà ya wèrè o. Kí ló le tó ilé? Kí ló ṣẹlẹ̀? Kí la ti sọ? Kí ni nǹkan náà? Kí ni ọkùnrin torí ọkùnrin? Ah, kí ló le tó lè ọkùnrin ló dé fẹ́ parẹ́ báyìí? Ah!
Ta ló ń travel? Àwọn box mi náà kò ṣẹlẹ̀ gbọ́dọ̀ lọ. Ẹ̀mí kí ló ṣe? Kí ló ṣe? Kí ló dùn kẹ́? What happened?
Bá mi ṣẹ́yìn, èmi ò ṣẹ́yún mọ́ o. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta lélẹ́yìn sìn, ó tún ní kí n máa ṣẹ́yún. Èmi ò ṣẹ́yún kankan mọ́ o.
Kí ló tó ń ṣe báyìí? Ṣé o fẹ́ bí mo tún ní bàbá rẹ̀? Mo ṣáà sọ fún pé mo ti máa rí tẹ̀lé wọ́n náà dẹ̀ mọ́.
Tó bá má rìn kú, ṣé o mọ̀ pé ó fi ó sílé tẹ́lẹ̀ kó tó mọ̀ ọ̀dọ̀ kan láàmú káàkiri?
Ṣé lẹ́yìn èmi ò ní ṣẹlẹ̀ mọ́ kò yẹ, but for now jẹ́ ká ṣe oyún wọn náà.
Mi ò ṣẹ́yún kankan, mo ti sọ fún ẹ, mi ò ṣẹ́yún.
Ẹ kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ bí.
Mo fẹ́ bí mo tún náà gbà.
Mo fẹ́ bí ni, àbí ṣé lè tó gbé sílé tó pè níyàwó tí òbí tí ò lóyún àárọ̀ dalẹ̀ fún ẹ kó máa lóyún bímọ fún ẹ tí ò ló pè níyàwó ní máa bí léyìí ni o.
I don't want to lose it. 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 I don't want to lose it.
Kò lè lọ́gbọ́n bí ọkùnrin o. Ọkùnrin tó bá lóun létè bí obìnrin o, kò lè létè o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá o, kò wá tán bí o. Aláṣejù ó ti fàyọ̀ fọ́ o, kò wá tán bí o.
Hello.
Ẹ kalẹ̀.
Hello. Ẹ ká. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe mí? Báwo ló ṣe mọ mi?
Bàtí àbúrò Gorodom ni. Àwọn tó ń mọ̀ ẹ́ náà náà júwe ilé ẹ̀ fún ẹ.
Àwọn wo ló mọ̀ ẹ́ tó ju òbí fún ẹ?
Wò mí wá sí bíbá ìwà rojọ́ rárá, ọmọ ẹni mo gbé wá fún ẹ.
Ṣé ò rẹ̀ ẹ́? Ọmọ náà ń gbé wá fún ẹ tó ń tọ́jú. Wá sọ fún ọ ni.
Ẹ gbà á, ṣé kìí ṣe ọmọ yín nàbẹ́ ti gbàgbé?
Ọmọ wo lọmọ ẹ?
Ẹ gbà lọ, ẹ gbà lọ́wọ́ mi jàre.
Mo bá jẹ́ kó ọmọ ọlọ́mọ jábọ́ jàre, ọmọ òbòrò tí ọmọ tó ń gbé wá. Gbà lọ́wọ́ mi jàre.
Ó ṣe ṣàkárà ni. Kò látìgbà tí mo tó ti fún mi tó ti fipá bá mi lò pọ̀. Ṣé o mọ̀ pé fúnra mi náà ni mo dà tọ́? O mọ̀ bóyá ọkùnrin ni bóyá obìnrin. O mọ̀ bó ṣe ń jẹ, o dẹ̀ mọ̀ fún èmi nìkan náà ni. Sórí òun nìyẹn.
Ẹ wo ẹ, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Àwọn olórí burúkú tọ́jú fún ẹ náà fà ìṣẹ́jú ẹ ṣùgbọ́n àwọn máa ṣàǹfààní tó ń júwèé bí fún ẹ ni. Yá gba àgbàjẹ ṣẹ́ẹ̀kùn kó wọlé.
Gbá kí ni?
Ẹ ti ẹ̀gbọ́n ọmọ náà mi kí n ṣílẹ̀kùn kó wọlé.
Kí ni? Ẹ wò, nǹkan tó bá ti wọ̀n ẹ́ ni kò fi, ọṣẹ tó bá ti wọ̀n ẹ́ ni kò fi gún.
Ẹ tiẹ̀ ah gbọ́mọ.
Aláṣejù ó ti fàyọ̀ fọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́.
Kí ni?
Yéyé wa.
Kí ló ìwé mi ò mọ ọmọ tọ́jú o.
Obìnrin tó bá lóun lọ́gbọ́n o bí ọkùnrin o. Kò lè lọ́gbọ́n bí ọkùnrin o. Ọkùnrin tó bá lóun lété bí obìnrin o à kò lè lété o à. Ọ̀rọ̀ ìfẹ́ bí àádánwò ni o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àádánwò ni o.
What's up there?
How are you?
I'm fine. And you?
Yeah, I'm good.
Oh.
You look tired.
Ah man, àwọn people yẹn fẹ́ lò mí pa ni. Má bínú pé mi lè yọjú sí ẹ láàárọ̀ kí n tó máa bọ̀. Manager ló text mi, so mo ní láti rush down.
Yeah. Mi náà ń wò pé mi ò lè send message sí ẹ kó má wá wá. So I was surprised when you didn't show up.
Ah, definitely now. Ó sọ pé o fẹ́ rí mi fún nǹkan tó wà very important. Ṣé kò sí?
Baby, ṣé mo pé for some days now, mo ti ń complain fún ẹ how I feel dizzy, bí oúnjẹ ṣe máa ń rìn mí láyà and everything. Mo ṣáà lọ sí hospital. Doctor jẹ́ kó yé mi pé I'm pregnant.
Oh my God!
I'm pregnant, baby. Pregnant.
Seriously?
For real.
Oh my God. Ah, I'm so happy.
I'm happier.
Seriously. Twins.
Ìbejì. Ah!
Two boys.
No, I want two girls.
Two boys.
Okay, jẹ́ ká settle there. One boy and one girl.
Yeah, that's good.
Ìfẹ́ wa o, kò máa ní bómi lọ. Ìfẹ́ wa o, kò máa ní bómi lọ o. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn. Ọ̀rọ̀ ìfẹ́ bí àádán òní o. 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 Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n ẹnì kan ló mọ̀ o. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n ẹni bá ló mọ̀ o. Aláṣejù ó ti fàyọ̀ fọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́.